Buhari ṣáà fẹ́ẹ́ gba rúgà yìí ní báífọ́ọ̀sì. Nǹkan tí wọ́n bá ṣe ní tipátipá làwọn alákọ̀wé ń pè ní báífọ́ọ̀sì. Ó sì dájú pé Ààrẹ Muhammadu Buhari àtàwọn tí wọ́n jọ ń ṣèjọba rẹ̀ fẹ́ẹ́ lo báífọ́ọ̀sì láwọn èèyàn orílẹ̀-èdè yìí lórí láti fi ṣe rúgà tí wọ́n ti ń pariwo látọjọ́ yìí wá. Gbogbo ìtumọ̀ rúgà lẹ́tọ̀ láti ya ibì kan sọ́tọ̀ lórí ilẹ̀ onílẹ̀ láti gbabẹ̀ fáwọn Fúlàní onímàálùú kí wọ́n máa gbébẹ̀ kí wọ́n sì máa sin màálùú wọn. Odidi ìlú ńlá kan níjọba ó kọ́ síbẹ̀. Ètò tí wọ́n sì ṣe tẹ́lẹ̀ ní láti láàyè fọ́kọ màálùú tàbí bùjẹ́ Fúlàní yìí níjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan. Èyí ni pé ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin ìpínlẹ̀ kan, àwọn onífúlàní onímàálùú ni yóò yí wọn ká ńbẹ̀. Ohun tí gbogbo èèyàn ṣe ń pariwo rèé. Kò sẹ́nìkan tó kórìíra Fúlàní, kò sì sẹ́ni tí yóò ní kí Fúlàní má ṣòwò ẹ̀ tó bá fẹ́ẹ́ ṣe. Ṣùgbọ́n kí Buhari má fi tipátipá gbalẹ̀ onílẹ̀ fáwọn Fúlàní ní gbogbo ayé ń pariwo. Bàbá náà ò gbọ́, ó ti kọ̀wé elépo sétí, kó lè gbọ́ nǹkan kan. Ohun tí gbogbo ayé ń sọ ni pé bí Fúlàní bá fẹ́ẹ́ sin màálùú rẹ̀ nílùú kan, kó lọ́ọ́ báwọn onílùú, kó ralẹ̀ lọ́wọ́ wọn tàbí kó rẹ́ǹtì ẹ̀, kó sì máa ṣiṣẹ́ ajé ẹ̀ níbẹ̀. Ohun tí gbogbo ẹni tó ń dáko ńlá ńlẹ̀ Ibo àti ilẹ̀ Yorùbá ń ṣe nìyí àti níbi gbogbo lágbàáyé. Ṣùgbọ́n ìjọba Buhari ò fẹ́ẹ́ ṣe bẹ́ẹ̀. Ohun táwọn fẹ́ẹ́ ṣe ni láti fi tipátipá gbalẹ̀ onílẹ̀ kí wọ́n sì káwọn Fúlàní jọ sí i. Bó bá sì yá, kí Fúlàní nílẹ̀ bàbá àwọn ni, tàbí péjọba Nàìjíríà ló nílẹ̀, àwọn ni wọ́n fáwọn, kò sì sẹ́ni tó lè láwọn jáde, kódà báwọn bá ń ṣàbùrú. Bẹ́ẹ̀ kì í ṣèjọba àpapọ̀ ló nílẹ̀ láwọn ìpínlẹ̀. Gómìnà ló láṣẹ lórí ilẹ̀ gbogbo tó bá wà nípìnlẹ̀ rẹ̀. Ìjọba Buhari ti wá gbogbo ọ̀nà láti yófin yìí padà kílẹ̀ yìí lè jẹ́ tiwọn nìkan, kí wọ́n sì máa pàṣẹ ńbẹ̀. Nígbà tí wọn kò réyìí ṣe, wọ́n ti gbà wọ́n ilẹ̀ kan báyìí nípìnlẹ̀ Adamawa, Gombe, Kwara, Niger, Bauchi àti Kaduna. Lóòótọ́ ni wọ́n ní wọ́n ń dètò náà wò láti mọ bí yóò ṣe ṣiṣẹ́ sí ni. Kò síṣẹ́ méjì tètò náà yóò ṣe jù láti gbalẹ̀ àwọn èèyàn yìí fáwọn Fúlàní onímàálùú lọ, kíjọba àpapọ̀ sì láwọn làwọn nílẹ̀ náà. Bẹ́ẹ̀ gbogbo eléyìí ò bófin mu. Kíjọba Buhari fáwọn Fúlàní onímàálùú sílẹ̀ kó jẹ́ kí wọ́n ṣòwò wọn. Bákan ni wọ́n ṣáà ṣe ń ṣiṣẹ́ wọn kóun tóó dé. Kó jẹ́ kí wọ́n báwọn aráàlú tí wọ́n ti fẹ́ẹ́ sin màálùú wọn ṣọ̀rẹ́. Òun gan-an ló ń sọ wọ́n dọ̀tá àwọn èèyàn nílùú gbogbo tí Fúlàní ń dé sí, nítorí àwọn náà mọ̀ pé ìjọba fẹ́ẹ́ gbalẹ̀ onílẹ̀ fáwọn ni. Àwọn Fúlàní tí ò bá lọ́gbọ́n ó rò pé Buhari ń ṣoore fáwọn ni, kò ní í mọ̀ pé olórí aburú tẹ̀dá lè ṣe fúnra ẹ̀ ló ń ṣe fún wọn. Nítorí ńgbà tó bá kúrò, ẹni ìyàsọ́tọ̀ ní Fúlàní ó máa jẹ́ Nàìjíríà títí, kò sì ní í sẹ́ni tí yóò fẹ́ láti bá wọn ṣohunkóhun. Buhari ti táṣìírí wọn o, ó ti firú àwọn èèyàn tí wọ́n jẹ́ han gbogbo ọmọ Nàìjíríà tó kù. Ohun tójú ọ̀dàlẹ̀, olè àtolójúkòkòrò sì ń rí, ojú wọn ò rí o. Ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.